Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ níbi tí a ti ń ṣàfihàn ẹ̀bùn àti ìlérí Ọlọ́run nípasẹ̀ Kristi. Láyé òde òní, ọ̀pọ̀ ènìyàn ló ń ṣe bí alágbára. Wọ́n á fẹ́ kó àwọn ènìyàn sọ̀dí. Yálà lórí ẹ̀rọ ayélujára ni tàbí lórí ẹ̀rọ móhùnmáwòrán. Wọ́n á fẹ́ kó èrò sọ̀dí bí ọmọ ẹ̀yìn.
Ó kọ́kọ́ dàbí pé eléyìí ò nítumọ̀, ṣùgbọ́n àṣà yìí ló ti wá gbòde kan. Ọlọ́run nìkan ló lè fúnni ní agbára láti jẹ gàba lórí ẹ̀mí òkùnkùn. Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀ sí ìwàásù yìí.
Ẹ wo Máàkù orí 10 ẹsẹ̀ 51, 51. Jésù sì dáhùn, ó sì wí fún un pé, kí ni ìwọ ń fẹ́ kí èmi kí ó ṣe fún ọ? Kí ni ìwọ ń fẹ́? Ò ń béèrè fún àánú. Àánú mọ́ gbòòrò, àánú fẹ̀, àánú wà fún ẹ̀mí rẹ, àánú ń bẹ fún ọkàn rẹ, àánú ń bẹ fún àgọ́ ara rẹ, àánú ń bẹ fún gbogbo àìsàn, àánú sì ń bẹ fún gbogbo àìní ayé rẹ. Sọ fún mi, ìhà wo, agbègbè wo ló ti nílò àánú? Ìdí nìyí tó fi láti sọ fún Olúwa àánú fún ìdáríjì. Tó bá pé ní tó fẹ́ nìyẹn, wàá sọ fún àánú fún òmìnira pátápátá, wàá sọ fún àánú fún ìwòsàn rẹ, wàá sọ fún lálẹ́ yìí, àṣálẹ́ rẹ ni yóò sì ṣe fún ọ ní orúkọ Jésù. Afọ́jú náà sì wí fún un pé, Rábónì, má lọ jìnnà, Olúwa, ó wí pé mo ti wá kí n tó dé láti rí ọ lónìí àti láti mọ̀ ọ lónìí. Èròǹgbà mi, èrò mi ló ṣàkóso mi, ìbínú mi lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run ló ṣàkóso mi. Mo ń bínú, kí ló tí mo fi fọ́jú? Mo bínú sí ayé, ìyẹn ré kọjá, kò fún mi ní nǹkan kan. Mo bínú sáwọn èèyàn náà ayé, ìbínú ṣàkóso mi. Ìbínú ti di olúwa ayé rẹ̀, ìmọ̀lára rẹ̀ ti di olúwa ayé rẹ̀, ojú ọjọ́ bó ṣe rí ó jẹ́ olúwa ayé rẹ̀. Ó sọ báyìí wípé mo ti yí olúwa padà, mo yí ọ̀gá mi padà, ẹni tó lè gbà mí là ó ní olúwa mi báyìí, ẹni tó lè dáríjì mí ó ní olúwa mi báyìí, ẹni tó lè la ojú mi tó fọ́ ó ní olúwa mi báyìí. Ó ní Rábónì olúwa, ó pè ní olúwa. Bí wọ́n bá pè ní olúwa, bí wàá bá sì lóye wípé ó kú nítorí rẹ, ó sì jí dìde nítorí rẹ, bàbá tí ń bẹ lọ́run ó sì fi ṣe olúwa àti olùgbàlà gbogbo ayé, tó sì gbà á gẹ́gẹ́ bí olúwa lálẹ́ yìí, àwọn ẹ̀ṣẹ̀ rẹ wàá gba ìdáríjì, ìdálẹ́bi rẹ yóò di mímú kúrò, ìṣòro rẹ àti ẹrù rẹ tó ń rù kiri lálẹ́ yìí yóò di mú kúrò lórúkọ Jésù. Ó ní Olúwa, kí èmi kí ó lè ríran. Ẹ wo ẹsẹ̀ 52, 52. Jésù sì wí fún un pé, máa lọ, ìgbàgbọ́ rẹ mú ọ láradá. Ìgbàgbọ́ mi, níbo ni ìgbàgbọ́ náà wà? Ẹ mọ̀, nígbà tí ọkùnrin yìí ń bọ̀, mo sọ fún yín wípé ó sì fọ́jú, ṣùgbọ́n ó ń bọ̀ tọ́dọ̀ Olúwa, ó sì mọ̀ wípé Olúwa yóò la ojú òun tó fọ́. Èrèdí nìyí tó fi ju ẹ̀wù rẹ̀ sílẹ̀, tó fi bọ́ ẹ̀wù rẹ̀. Ó jẹ́ ìṣe tó fi hàn wípé ó nígbàgbọ́ wípé mo lọ sọ́dọ̀ Olúwa, màá gbàgẹ́ bí Olúwa ayé mi, Olúwa ipò mi, Olúwa ìwàláàyè mi, nítorí pé mo ti wá lọ sọ́dọ̀ rẹ̀ báyìí tí mo sì mọ̀ wípé yóò ṣe iṣẹ́ ìyanu nínú ayé mi. Èrèdí tó fi ju ẹ̀wù rẹ̀ wo ìfọ́jú sọnù, ó fi ìgbàgbọ́ yẹn hàn nípa ìṣe, nítorí pé ìgbàgbọ́ láìsí iṣẹ́, láìsí iṣẹ́ tó lọ papọ̀ pẹ̀lú rẹ̀, láìsí ìṣe, láìsí ìgbésẹ̀, ó jẹ́ òkú. Gẹ́gẹ́ bí ara láìsí ẹ̀mí ṣe jẹ́ òkú, bẹ́ẹ̀ ni ìgbàgbọ́ láìsí ìṣe, ìgbàgbọ́ láìsí iṣẹ́, ìgbàgbọ́ láìsí ìgbésẹ̀ kankan tó ṣe é rí ní pàtó tá a gbọ́dọ̀ ṣe tó fi hàn pa gbàgbọ́ wípé Ọlọ́run yóò dáhùn àdúrà. Ó kú, ṣùgbọ́n ọkùnrin yìí, ìgbàgbọ́ rẹ̀ ó wà láàyè. Ìgbàgbọ́ rẹ̀ jẹ́ ìgbàgbọ́ tó ní ìṣe nínú. Ó wí pé ìgbàgbọ́ rẹ̀ mú ọ lára dá. Lójú kan náà ó sì ríran, ó sì ríran. Mo ní ó sì ríran. Báyìí ọkùnrin yìí ó kàn la ojú rẹ̀, Ó sì rí Jésù, ó sì rí ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn, ó sì rí Pétérù, ó rí àwọn ọmọ ẹ̀yìn. Bí ó bá wẹ̀yìn ní tó bá gbé ìgbésẹ̀ díẹ̀ sẹ́yìn, yóò tún rí ẹ̀wù afọ́jú tó bọ́ sílẹ̀. Ṣùgbọ́n ìlà tó kàn, ó sọ wípé ó sì tọ̀ Jésù lẹ́yìn ní ọ̀nà, kò padà sẹ́yìn o síbi ẹ̀wù rẹ̀ tó bọ́ sílẹ̀. Ẹ̀rẹ̀ nígbà tó bá tọ̀ Olúwa wá, bó ṣe ń bọ̀, yóò gbà mí là lónìí, yóò dáríjì mí lónìí. Sìgá tí mò ń mu ọsọ́nù nínú ọkàn rẹ, ọtí fìdígbògi, ọtí líle tó mu, ọtí líle ògógóró, ó sọ gbogbo ìgò rẹ̀ nù. Gbogbo tó fi mí tó ń fi hàn gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀, àmì ẹlẹ́ṣẹ̀ nínú ayé rẹ, ó sọ gbogbo rẹ̀ nù báyìí. Ìdáríjì dé, ojú rẹ̀ là, ìgbé ayé ọ̀tún tó ẹ̀ wá. O kò ní padà lọ sínú ẹ̀wù tó ti bọ́ sílẹ̀, o ò ní padà lọ sínú àwọn ohun ibi tó ń ṣe tẹ́lẹ̀ báyìí. Ò ń tẹ̀lé Jésù lọ́nà. Ọ̀nà wo? Ẹ mọ̀ ọ̀nà tí Jésù lọ. Ó jẹ́ ọ̀nà tó lọ sí ọ̀run. Ó wí pé lọ sí Jerúsálẹ́mù, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tí ò yé ọ ní Jerúsálẹ́mù táyé ń bẹ, Jerúsálẹ́mù ti ọ̀run wà pẹ̀lú. Ó sì wí pé mo ti ọ̀run wá, mo sì ń padà lọ sí ọ̀dọ̀ bàbá mi. Ọkùnrin yìí ó sì tẹ̀lé ní ọ̀nà. Ìwọ ni ẹni tó kàn. Mo ní ìwọ lẹni tó kàn.
Ọlọ́run mọ ọ̀nà láti sọ ọlọ́gbọ́n di òpè. Ìhìnrere òtítọ́ rọrùn láti gbà. Lóòótọ́ ni, àwọn tó ń wá agbára ìjẹgàba yóò wá a pẹ́ títí ayé.
Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, Ọlọ́run fún ènìyàn lágbára láti jẹ gàba lórí ohun gbogbo tí ó dá. Bákan náà, a ní agbára torí wípé a jókòó pẹ̀lú Kristi. A ní agbára lórí ikú àti ẹ̀ṣẹ̀ nípasẹ̀ ìrúbọ Kristi.
Kò sí agbára mìíràn mọ́ níbì kankan tí ó dàbí agbára Jésù Kristi.
Ṣùgbọ́n kí a tó lọ, a fẹ́ fún ọ ní àǹfààní tí o bá ṣetán láti gbé ìgbé ayé ọ̀tun nínú Kristi bákan náà.
Olúwa, ṣàánú fún mi, ẹlẹ́ṣẹ̀ ni mí, mo fẹ́ ìdáríjì, mo sì ń fẹ́ oore ọ̀fẹ́ rẹ. Olúwa, ẹ ṣeun, mo mọ̀ wípé ẹ ti ṣe é, nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run àti àánú Ọlọ́run kò ní ẹlẹ́yàmẹ̀yà nínú, kì í sojú ṣáájú nínú rẹ̀. Ẹ fi fún olúkúlùkù, ẹ sì ti fún èmi náà nísinsìnyí. Olúwa, mo gbàgbọ́, mo sì gba Kristi gẹ́gẹ́ bí olùgbàlà mi. N ó gbàdúrà pẹ̀lú rẹ̀ báyìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìkáàánú yín àti nítorí ìfaradà yín. Ẹ dúró títí di àkókò yìí. Ẹ sì sọ pé ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Olúwa, gbogbo àwọn wọ̀nyí, gbogbo àwọn tó wà lọ́hùn yẹn níbi gbogbo tí wọ́n ti ń fàmì hàn pé àwọn fẹ́ òmìnira, àwọn fẹ́ ìdáríjì, àwọn fẹ́ àánú yín, ẹ gbà wọ́n là ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kó tọ̀ wọ́n wá báyìí, àti òmìnira àti oore ọ̀fẹ́ Ọlọ́run kí ó wá sínú ayé ẹnìkọ̀ọ̀kan báyìí. Olúwa, ẹ ṣeun nítorí pé mọ̀ pé ti dáhùn. Ní orúkọ Jésù ní àgbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, mo gbàdúrà, Olúwa, fún olúkúlùkù tó wà níbí ní ibi tá a ti ṣe ìpàdé yìí, àní gbogbo àwọn èèyàn níbi gbogbo, ní gbogbo ibi ìpéjọpọ̀, ibi ìjọsìn ní gbogbo orílẹ̀-èdè. Mo gbàdúrà pé àwọn tí wọ́n so papọ̀ lórí rédíò ni wọ́n ti ń gbọ́ ni, lórí tẹlifíṣàn ni wọ́n ti ń wò wá ní ibi gbogbo pátápátá, gbogbo ènìyàn láì yọ ẹnikẹ́ni sílẹ̀, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ fún wọn ní iṣẹ́ ìyanu wọn báyìí ní orúkọ Jésù. Gbogbo ohun tí àwọn èèyàn yín ń retí kí ó wá sí ìmúṣẹ báyìí. Ìṣe nínú ayé ẹnìkọ̀ọ̀kan, iṣẹ́ agbára ẹ̀mí Ọlọ́run nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Ẹ wo olúkúlùkù sàn, ẹ la ojú àwọn tó fọ́jú, ẹ mú kí adití àti odi kó gbọ́ràn kó sì sọ̀rọ̀ jáde. Ẹ mú ohun gbogbo tó wú kúrò nínú àgọ́ ara wọn, ẹ mú ìjú yẹn kúrò. Àrùn HIV, gba ìmúláradá ní orúkọ Jésù. Ẹni tó ní kánsà, a mú ọ lára dá ní orúkọ Jésù.
Ẹni tó ní ọgbẹ́ inú, a mú ọ lára dá ní orúkọ Jésù. Àwọn tí wọ́n yarọ, mo gbàdúrà wípé agbára Ọlọ́run yóò fọwọ́ kàn yín. Dìde kó bẹ̀rẹ̀ sí rìn ní orúkọ Jésù. Ibikíbi nínú àgọ́ ara rẹ tó ti gbẹ dànù, tó rọ, tí kò lè rìn, tí ò lè ṣiṣẹ́, mo gbàdúrà pé agbára Olúwa yóò fọwọ́ kàn nísìnyìí. Agbára tí kò lè kùnà yóò bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ nínú àgọ́ ara rẹ báyìí. O ti gba ìmúláradá, a dá ọ nídè, o ní ìmúpadàbọ̀sípò, ìṣòro rẹ ó ti lọ. Bí o ṣe ń la ojú rẹ lónìí nísìnyìí, wàá rí iṣẹ́ ìyanu náà. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan. Iṣẹ́ ìyanu ti àánú, iṣẹ́ ìyanu ti ìfẹ́, iṣẹ́ ìyanu ìṣe. Olúwa, ẹ ṣeun, ó ti di ṣíṣe. Ní orúkọ Jésù ní a gbàdúrà.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fún yín ní àǹfààní bí ó ti fún àwa náà lónìí láti jẹ́ olùkópa nínú GCK ojoojúmọ́ tòní. Inú wa dùn wípé ẹ ti rí ìbùkún kan tàbí òmíì gbà nínú rẹ̀. A fẹ́ mọ bí èyí ti ní ipa lórí ayé yín tó nípa fífi ẹ̀rí yín ṣọwọ́ sí wa lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Inú wa máa dùn láti gbọ́ láti ọ̀dọ̀ yín. Bákan náà, a fẹ́ rọ̀ yín ká gbà yín níyànjú wípé ẹ ó lè dàgbàsókè sí i nígbà tí ẹ bá faramọ́ ìjọ tó gba Bíbélì gbọ́, tí ẹ sì ní èròǹgbà àti àkọlé kan wípé ẹ fẹ́ dí ọ̀run nígbò ṣe. A tún fẹ́ fi èyí tó yín létí wípé ìsọjí kárí ayé pẹ̀lú Olùṣọ́ Àgùntàn Kúmúyì ó ń tẹ̀síwájú gẹ́gẹ́ bí ó ti máa ń wá látìgbàdégbà. Èyí tó ń bọ̀ lọ́nà yìí, ẹ jọ̀ọ́ ẹ rí pé ẹ jẹ́ olùkópa. Ẹ pe ará àti ọ̀rẹ́ àti àwọn ojúlùmọ̀ yín kí àwọn pẹ̀lú lè darapọ̀ láti rí ìbùkún gbà. Ó dá mi lójú wípé ẹ ò ní rí bákan náà mọ́. Ẹ ṣeun púpọ̀.